Èní ní ọjọ́ kẹta tí Yorùbá ń pè òkè ọdún ya 24 ní ọwọ́ bí ọwọ́ ẹ̀ wá sínú oko léni ìrọ̀lẹ́ láti ká tó wá di ńlá òun náà tí a fi ń lu ìwòran gbogbo ẹ̀yàn olólùfẹ́ Koiki Media. Wọlé wọlé bẹ́ẹ̀ tí rí jáde láti inú alẹ́ ìrọ̀ pé gbọ́dọ̀ mọ̀ wọ́n ń lọ èyí tí ẹ fi méjì tí ẹ ti fi support àti àgbo yín ńgbà tí òjò tó nǹkan tí a kọ́ bàjẹ́ ó fẹ́ ṣe wálé ìwẹ̀sì wọ́n dúpẹ́ lọ́dọ̀ pé ó encourage marry continue ó ní báyìí báyìí ọtí sì sìn ó bẹ̀ ń sìn ó ti dọ̀bẹ̀ nìkan lẹ́ tí ó ti báyìí yọ wà ní àdẹ̀mọ́ pé láìpẹ́ láì jìnnà bàtà náà set tí àlùkà òun náà ṣe ń ká láti tomato sí. Mo gbàládùra gbogbo ẹ̀yin tí ẹ fi owó tí ẹ fi wá lọ́wọ́ ńgbà tí a bẹ̀rẹ̀. Kò sí mi ní mọ̀ ṣe ju pé ebi alẹ́ ò ní pa yín. Gbogbo yín pátápátá tí ẹ ti wọ́ bọ̀ pọ̀ tí ẹ mú owó tí ẹ fi support wa, ilé ò ní pa yín ní mọ̀ ìnira. Nítorí pé ìrọ̀rùn ló ti jẹ́ fún wa lénìí lọ́jọ́ ìní tí a lè bẹ̀rẹ̀ sí ní ká èso inú oko. Ṣé gan ni o, àmọ́ lórí o. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Èní ní ọjọ́ kẹtàlá tí olóyìnbó ń pè ní on the 13 oṣù keje ọdún year 2024. Ẹ ṣé gan ni.